Ogun ti fẹ́ máa rúgbó bọ̀ lórírun wa. Ìjà ìgboro ló kọ́kọ́ gorí iná. Ọ̀tẹ̀ láàrin lọ́balọ́ba òun ló kúkú ń sorírun yìí dèrò ẹ̀yìn. Níbo ni gbogbo alágbára nínú yín, onípò nínú yín, olóṣèlú nínú yín, olówó nínú yín, ọ̀mọ̀wé nínú yín, níbo ni gbogbo yín fẹ́ bá yàrá já? Iná tí ń jó dórí kókó lórírun yìí, agbádá tí ń ṣojú iná yanranyanran. Ó du ọba ìyẹn náà tí ń bọ̀sùn gẹ̀gẹ̀ sí wíjọ́. Ikú ń pelégédé, ìkòkò ọbẹ̀ ò sì rí nǹkan kan ṣe sí i. Bàǹtà tí ń jákùn ó ń dìkalẹ̀. Fúlàní ń kó wa lọ́mọ lọ. Àwọn ọba wa ń jìjẹ mi ò jù ọ́, ìwọ ò jù mí. Bá a bá ronú ọ̀hún títí tí a sì súùyàn. Gbogbo àwọn ọba tá a níbẹ̀ lónìí, ta lọlọ́run ò tí ì dá láre inú yín kó tó gorí ìtẹ́? Bá a bá ń kà àwọn ọba tí ń bẹ lórí ìtẹ́ ilẹ̀ Yorùbá lónìí, you are all millionaires before coming to the throne. Ọlọ́run ti dọ́pọ̀lọpọ̀ yín láre. Ìjà kí la wá ń bára wa jà? Ọ̀tẹ̀ wo là ń ṣe tá ò jọ fìmọ̀ ṣọ̀kan? Ìran ikán pawọ́pọ̀ wọ́n mọlé ńlá, ìran èrò wọ́n pawọ́pọ̀ wọ́n sì máa jìyàn. Ìran oyin àwọn pawọ́pọ̀ wọ́n ṣafárá torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn. Ìròyìn tá à ń gbọ́ nípínlẹ̀ Kwara lójoojúmọ́ yìí, ó mọ̀ tó kí gbogbo wọn ronú. Bá a bá sọ pé wọn pín Kwara mọ́ South West, àwọn ibì kan wà tó ṣe wípé wọ́n pín mọ́ Kwara tó ti súnmọ́ wa. Ìlọrin, bá a fẹ́ kí wọ́n títí tí a nílọrin Àfọ̀njá, Ládẹrin lórúkọ ẹni tó tẹ̀lú Ìlọrin. Ògbómọ̀ṣọ́ súnmọ́ wọn. Bá a bá wò ó dẹ̀dẹ̀dẹ̀, tá a bá gbọ̀nà post office ń bì yìí, Ọ̀fà, Ẹ̀rìn, Fúlàní mọ̀ tí ń ṣọṣẹ́ bẹ́ẹ̀. Gbogbo àwọn kábíyèsí wa tó yẹ ká pagbára pọ̀, ká pàmọ̀ pọ̀, ká pèrò pọ̀ wípé bóòlù ogun Fúlàní ò ṣe ní kó wa ní fàǹfà. Oníkálukú wọn sọ pé èmi lọba ńlá, tòun lọba ńlá. Láyé tá a wà lónìí, gbogbo yín lẹ ti tóbi. Gbogbo yín lọlọ́run ti dá láre láyè ara rẹ̀. Ṣé Ọ̀yọ́ ni ò tóbi ní? Ṣé bóun náà tún ti fẹ́ fún wa state míì lọ́yọ̀ọ́ yìí tọ́yọ̀ ó pín sí méjì? Ìpínlẹ̀ Ọ̀ṣun, Ifẹ̀, orírun gbogbo wa ni. Ẹ mọye institution tó wà ní Ifẹ̀, ẹ mọye ọrọ̀ ajé àlùmọ́ọ́nì tí ń bẹ nífẹ̀ẹ́. Ìfẹ́ ni ẹjẹ́ wa lò gẹ́gẹ́ bí orúkọ Ifẹ̀. Bá a bá sì wo kábíyèsí Olúwo tilẹ̀ Ìwó, Ọlọ́run ti dá yín láre. Níbi tá a lè ní institution pọ̀ sí, lára rẹ̀ ní wọ́n ọmọ olódù ọba, ọmọ atẹ́nigbọ́lọ́, ọmọ atẹ́nigbọ́rẹ́. Bá a bá wá ní ọba wa Àtáọ̀jà ilẹ̀ Òṣogbo, ẹ mọye industrial, schools, air force base.
Àtàwọn iléeṣẹ́ kànrìnkànrìn tẹ́ ẹ tún ní state capital, ẹ̀ ń jà sí kẹrin ìkẹrin kìíní. Gbogbo yín pátá lẹ ti gbòòrò. Ìfẹ́ lElédùmarè fi dálé ayé, ìfẹ́ lElédùmarè fi ṣòpin ohun gbogbo. Ìfẹ́ tó ní sí wa lójú ó fi wá jọba lórí ohun gbogbo tó dá. Ìfẹ́ yìí ló sì fi dá wa lénìyàn, ọba tó tó bọ ni. Ìfẹ́ ni ẹ jẹ́ á bára wa fi lò. Bá a bá fìfẹ́ lò, tọ́ka síwájú tí sèbé tẹ̀lé tí paramọ́lẹ̀ ń kùbọ̀ lẹ́yìn, ta ni ó kojú afàyàfà? Ọ̀yọ́ lòun ó ṣe tòun lọ́tọ̀, Ifẹ̀ làwọn dá dúró, Ìwó làwọn ò bẹ́ nìkan ṣe, Ògbómọ̀ṣọ́ àwọn náà làwọn náà dá dúró, àwa gédéńgbé. Ìbàdàn ní jagunjagun làwọn, Òkè Ògùn àwọn ní togun togun tòògùn tòògùn, àwọn lókè tógùn ní jólógun, báwọn ti lógún làwọn lóògùn, àwọn sì tún jogún. Gbogbo wa wá dọmọ ìyá Haúsá tí pera rẹ̀ lóbì ìmùlẹ̀, ó di kókó jábí lóníkálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Gbogbo àwọn kábíyèsí wa, ẹ dákun, ẹ ṣayé jẹ́jẹ́, gbàmọ̀ràn àwọn ọmọ yìí. Gbogbo àwọn bloggers, gbogbo wọn donítàn òjijì. Ọ̀fàǹjò ní ń ṣẹlẹ̀ ń bẹ, kí lọ̀fà sí ẹ̀rìn ilé ẹ̀rín ilé àti súnmọ́ kọ̀ǹta àjà bẹ́ẹ̀. Ogun ò ní sún wa, kò ní kó wa mẹ́rù lọ. Gbogbo ohun tá a bá fi ṣẹra wa, ká bẹra wa kó sì tán yányán. Àìrìnpéjò ní jẹjò níyà. Ẹ jẹ́ á pawọ́pọ̀, ká pagbára pọ̀, ká pọ̀mọ̀ pọ̀. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ gbogbo ẹ̀yin ládéládé, lóyè lóyè. Béèyàn kan bá jó lórí, téèyàn kan sì jẹ́ sàkọ̀tún, téèyàn kan jẹ́ sàkòsì, ẹ máa fìrùkẹ̀rẹ̀ yọra yín ni, kò sẹ́ni tí ó dọ̀bálẹ̀ fẹ́nìkan. Ayé ti kúrò láyé, ẹ lọ bẹ́rí ẹ̀ wá. Ayé ti kúrò láyé, ẹ lọ kógun jà wọ́n. You are into custodian of culture. Bẹ́ẹ̀ ṣe máa bá wa gbé àṣà àti ṣe wa lárugẹ ni. Protect the life and the properties of the citizens. Ẹ dáàbò bo ẹ̀mí wa àti dúkìá wa lẹ́jọba lé lórí. Nítorí lórí ìlú, òun náà lọ́mọ ọ̀dọ̀ ìlú. There is difference between a leader and a boss. Try to be a leader to us all, not a boss. All boss always feel on top themselves, giving orders. But a leader will associate himself to all his followers and carry them along and protect them. Please be a good leader to us, not a boss. Sacrifice anything. Sacrifice your anger. Sacrifice your pride. Sacrifice your wealth. Sacrifice all it may take for us to move our land forward. A lè ríra wa yípo ní nǹkan tí wọ́n ń pè ní Yorùbá. Látijọ́ táláyé ti dáyé la ti ń jẹ́ràn Yorùbá, la ti ń jẹ́ káàárọ̀ òjíire. Bá a bá pera wa lọ́mọ káàárọ̀ òjíire, kò fẹ́ yẹ́lò ní ìbí ọmọ Yorùbá. Ẹ rántí orin tí Barrister kọ ni. Àmọ́ ẹ jẹ́ á láǹfààní ká pagbára pọ̀, bá ò tiẹ̀ pín kógun mọ́ kó wa lọ kó tó di ìsìn. Bá a bá kàtàn Òṣogbo, wọn níṣẹ́ ti gbàgbé lọ́jọ́ tí wọ́n fọ̀pọ̀ gbẹ̀gìrì ṣẹ́gun Fúlàní. Kí ló tú Ọ̀yọ́ àkọ́kọ́? Ogun lójà ló tú Ọ̀yọ́ àkọ́kọ́ ká. Ṣebí torí ogun ni Mọ́remí Àjàsorò ṣe fẹ̀mí ẹ̀ lélẹ̀.
Ogun tí ń jàran Yorùbá ti pẹ́, má jẹ́ kó gun kó wa lẹ́rù. Ogun ló gbà lọrin lọ́wọ́ wa. Gbogbo wa pátá, ìbọn tí Fúlàní fífẹ́ bá wa jà ṣáá nírú ẹ̀. Àmọ́ tá a bá tagbára pọ̀, tá a pàmọ̀ pọ̀, á gbórí ìrùn wa lárugẹ. Ìfẹ́ làkọjá òfin, ẹjẹ́ àjọ fìfẹ́ lò láàrin àwọn lọ́balọ́ba. Ó rí gbogbo àwọn ọmọ aráàlú, ẹjẹ́ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ ohun tá a bá fi ṣẹra wa, ká parí ẹ̀kú tán pátápátá, nítorí ogun rúgbó bọ̀ o, ìjà àgbòrò sì ti gorí iná. Àkànbí, mo wé iná fún gbogbo ẹni bá létí ní kò gbọ́.